Hello viewers, this is Ayobe Eledumare. This video is going to combine the appreciation towards my two channels, Ayobe Eledumare TV and Agbami Ife TV. Ayoba Eledumare TV. Merry Christmas to you all. I appreciate you guys from the depth of my heart. I say a big thank you to you from January to December for supporting our channel, for being there for us, for all your effort and interest and the love you have to be coming back to our channel, watching our videos, subscribing to our channels. We appreciate every one of you and we do not take it for granted. So we just want to take this opportunity to say a big kudos, a big thank you to you guys for being there for us. Thank you so much. We appreciate every one of you from January to December. Thank you very much, Ayobe Eledumare TV. Thank you. God bless you all. And Agbami Ife TV. This video will be in Agbami Ife TV and Ayobe Eledumare TV. Agbami Ife TV, we say a big thank you, a big kudos to you guys. Ẹ ṣé Agbami Ife TV, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ tẹ́ ní sí wa, tẹ́ fi ń bá wa lọ lórí channel wa Agbami Ife TV. Ìfẹ́ tẹ́ fi ń tẹ̀lé wa, tẹ́ fi ń wo fídíò wa, tẹ́ fi ń subscribe. Àdúpẹ́, ẹ ṣé o. Láti January títí wọ December, ẹ ṣeun. Merry Christmas to you guys. Merry Christmas to you all. Thank you so much. I really dúpẹ́ gidigidi, a lè dúpẹ́ tán. Ọlọ́run lọ́ba ẹlẹ́san. Ẹ ṣeun o, torí pé láìsí ẹ̀yin kò sí àwa. Ẹ ṣé, àdúpẹ́ o, torí pé ẹ̀yin gangan fúnra yín, ẹ̀yin lẹ ń fún wa ní that urge, that encouragement to drop more videos. Thank you so much. Torí tá a bá ṣe fídíò tá a rẹ ni wò ó, definitely I ma give up. Ẹ ṣé, àdúpẹ́. I really dúpẹ́ gidigidi. Ẹ ṣeun. Ọlọ́run lọ́ba ẹlẹ́san, Ọlọ́run á san yín náà lẹ́san rẹ̀. Ẹ ṣé, àdúpẹ́. Merry Christmas to you all. I appreciate you guys from January to December. Thank you. A big kudos to you guys for all your big efforts to make it possible. Thank you so much. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ ṣeun. Ẹ máa kọ orin kan fún yín pé ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Yes, so we thank God. I really thank God for all the Agbami Ife TV, all the viewers, the subscribers. I thank God for you guys. I really thank God for you guys. I think we thank God that God spare our lives at least to be hearing each other, even though it's through the via the video, but we can still hear each other, see each other. We glorify the name of God. Thank you so much. Thank you, Lord. We appreciate you, and you guys, I appreciate you guys. Thanks very much. Thanks a million. I really thank you, every one of you. Ayobe Eledumare, thank you. This video will appear in Ayobe Eledumare TV and added to appear ní Agbami Ife TV as well. Thank you so much, guys. Thank you. It's just this video is just to appreciate my viewers, my subscribers. Thank you so much. And if you have not subscribed to our channel, please do subscribe to Ayobe Eledumare TV. Ẹ sọ to Ayobe Eledumare TV. Ẹ subscribe sí Agbami Ife TV. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, àdúpẹ́. I really dúpẹ́ o, nítorí pé ìfẹ́ tiyín pé ń wo fídíò wa, ẹ dẹ̀ ń subscribe, òun ló ń motivate àwa náà tó dẹ̀ ń keep wa going. Thank you so much. I appreciate you guys. Merry Christmas to you all and a prosperous new year. Thank you so much. Bye for now. Ẹ ṣé, àdúpẹ́. Ó dìgbà. Àwa láwọn máa wá o, ẹ̀yin láwọn máa bá. Ẹ ṣé, àdúpẹ́. Thank you so much and bye for now. Thank you guys.